Mo kí gbogbo ojú tó ń wò wá kú dédé àsìkò yìí. Mo kí wa lọ́kùnrin, mo kí wa lóbìnrin, bẹ́ẹ̀ mo kí wa lọ́mọdé, mo dẹ̀ kí wa lágbàlagbà. Àdúràgbà Olúwatóyìn Bàbágbéyà lórúkọ mi. Mo kí wa káàbọ̀ síkànnì Ẹ̀yà Yorùbá World TV. Lórí ìfọ̀rọ̀wérọ̀ tá a máa ń ṣe káàkiri, ẹni tẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi yìí, wọ́n lè jẹ́ ọmọ kékeré, àgbàlagbà ni wọ́n, torí pé wọ́n jẹ́ ẹni tí máa ń ṣe ètò lórí rédíò, tí wọ́n dẹ̀ máa ń dáwọn èèyàn lẹ́kọ̀ọ́. Gẹ́gẹ́ bí èèyàn àgbàlagbà tẹ́ máa ń sọ wípé aṣọ ńlá kọ́ lèèyàn ńlá, kì í ṣe kó dìgbà tá a bá tó kó agbádá sọ́rùn láàtò máa wípé ẹni ńlá leléyìí. Bẹ́ẹ̀ ṣé wò wọ́n, ọmọ kékeré ni wọ́n lóòótọ́, ṣùgbọ́n àgbàlagbà tún ni wọ́n. Gẹ́gẹ́ bí ìbéèrè kan tí arábìnrin kan tó béèrè lọ́wọ́ wa pé ká dákun ká gbà ọ́ nímọ̀ràn, ìdí nìyẹn tí a fi gbọ́rọ̀ náà wá sọ́dọ̀ àáfàá wa yìí. Wọ́n bá wa dárúkọ wọn torí pé ẹ̀yin àgbàlagbà máa ń sọ pé ẹnu níkàlà tí ń gbọ́ pọ̀n tó tó ṣe bí òwe o. Arábìnrin náà ní wípé ní ẹnujọ́ mẹ́ta yìí ní òun ṣàkíyèsí pé ọ̀nà tí ọkọ rẹ̀ ti ń gbà ń bá ń ṣeré tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti yàtọ̀ sí bí ṣe ń bá ń ṣeré nísìn. Ó ní nísìn tó bá ti ń bá ń ṣeré, yóò máa sọ wípé ó yá, gbé gbé, ẹ má bínú, àfẹ́ fi gbogbo ẹnu pé gbé ìsàlẹ̀ wá, jẹ́ kó ńlá. Ẹ mọ̀ tá máa ń sọ lẹ́nujọ́ mẹ́ta táwọn àwọn bọ́ìsì máa ń lo slang gbé, jẹ́ kí n lá plate ẹ, jẹ́ n lá plate ẹ. Ó ní ọkọ rẹ̀ kéde ṣe bá ń tẹ́lẹ̀tẹ́lẹ̀ lẹ́yìn kí àwọn jọ ṣeré lọ́kọláya. Ó ní ṣùgbọ́n lẹ́jọ́ mẹ́ta yìí, àwọn eré tọkọ ń bá ń ṣe, ó ní agbára gan. Ó wá béèrè lọ́wọ́ mi pé ǹjẹ́ aburú wà ń bẹ̀, torí pé mùsùlùmí làwọn, wípé ǹjẹ́ aburú wà ń bẹ̀ kí ọkọ òun kó máa lá ojú ara òun? Ìdí nìyẹn tí mo fi wá ní kí n wá béèrè lọ́dọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n nímọ̀ dáadáa, ni mo fi wá sọ́dọ̀ brọ́dà mi, àáfàá mi, ṣéèkì mi, láti bá wa yànnà náà pé ǹjẹ́ ó tọ̀nà lábẹ́ súnà pé kí ọkọ kó máa lá pléètì ìyàwó ẹ̀? Ẹ má bínú, ó ti yé yín dáadáa, àfẹ́ fi gbogbo ẹnu pé torí afẹ́fẹ́ tá wà.
A'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Fatih Suara, àáfàá simple ló kọ tèmi jẹ́. Gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè, àkọ́kọ́, Ọlọ́run ò fẹ́ kí ọkùnrin àti obìnrin kí a kọra wálẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin sì ní n tí wọ́n bá fẹ́, àbí ká sọ pé àtọkùnrin àtobìnrin, n tí wọ́n bá fẹ́ láàrin tí wọ́n fi lè jẹ̀gbádùn ara wọn tí ò fi ní sí òpinya, Ọlọ́run náà lọ́wọ́ sí i. Àmọ́ lórí ìbéèrè yẹn gẹ́gẹ́ wípé ṣé ó bá Islam mu kí ọkùnrin ó máa lá abẹ́ obìnrin, gẹ́gẹ́ bí ṣẹ̀ríà, tó bá yá sí wípé ọkùnrin nì kò ní kó ìnira ń bẹ̀, tí ò bá ní kó àrùn ń bẹ̀, ó lè máa lá. Àmọ́ ó gbọ́dọ̀ jẹ́ ẹlẹ́tọ̀ọ́ rẹ̀. Kì í ṣe pé bóyá gbogbo obìnrin ló gbọ́dọ̀ lọ máa ṣe. Ó gbọ́dọ̀ jẹ́ ẹlẹ́tọ̀ọ́ rẹ̀ níwọ̀n ìgbà tí ò bá ti ní kó àrùn àbí àìsàn kan níbi ibẹ̀, ó lè máa kó. Ẹ mọ̀ táwọn sọ nísìnyí pé ó dáa, oúnjẹ ọmọ tí máa ń wà nígbàyà àwọn obìnrin ni, ṣé ọkọ ló wà fún ni àbíyàwó? Ọ̀rọ̀ ọjọ́ mi lè yàn. So tí ọkùnrin tí ò bá ti ní kó àrùn kankan nídìí rẹ̀, ṣẹ̀ríà fọwọ́ sí.
Ìyẹn túmọ̀ sí pé tí ọkọ bá sọ pé òun fẹ́ mọ lá pléètì, àbí tí àwọn kan bá tiẹ̀ àpá obìnrin mìíràn náà ń bẹ tí ó sọ fọ́kọ pé ní tó wù òun, bóyá tiẹ̀ ń wo àwọn eré ìfẹ́, àwọn oríṣiríṣi ló wà lórí.
tí ó sọ n tó wù òun Gẹ́gẹ́ bí n tó fi lè gbádùn eré ìfẹ́ lọ́dọ̀ ọkọ tiẹ̀, pé n tóun fẹ́ ni látọ̀dọ̀ ọkọ ẹ̀, tí ò bá ti ní kó àrùn, tí ò ní kó àìsàn látara bẹ̀, bismillah.
Ǹjẹ́ máa ẹ mọ̀ kí máa ń wà ní ọ̀nà míì tó jẹ́ pé bóyá bí arábìnrin tán gbé mọ̀ràn wá fún wa yìí, bí ọkọ wọn ṣe fẹ́ máa lá ojú ara wọn, tán bá kọ̀ pé wọn ò gbà, tí ọkọ bá torí ẹ̀ tó bá lọ fẹ́ ẹlòmíì, ǹjẹ́ ẹ̀ṣẹ̀ wà fún irú obìnrin bẹ́ẹ̀?
Tó bá já sí wípé ọkùnrin nì ó lágbára àti fẹ́yàwó méjì.
Ìyẹn tó kò nínú tó torí pé ìyàwó gbà kó máa lá ojú ara wọn tó Lọ fẹ́ mi ẹ̀.
ó wá fẹ́ lọ fẹ́yàwó méjì. Tí capacity bá ti wà, tó já sí pé kò ní ti torí pé obìnrin òun ò ṣe nǹkan tóun fẹ́ kó mọ̀ fìyà jẹ tilé, tí capacity bá wà, but tí ò bá ti sí, wọ́n gbọ́dọ̀ understand ara wọn gẹ́gẹ́ bíi pé ẹ wò, ìní lè ṣe fún yín, kọ́kọ́ náà sì gbà pé ìyàwó mi ò lè ṣe fún mi. But tó bá yá sí pé kò sá tẹ ọkàn ní lọ́rùn pé àní kíní ewu òun níṣẹ́, Islam fún ní ààyè láti fẹ́ yàwó ẹlẹ́ẹ̀kejì tó lè mọ bá a ṣe nǹkan tó bá fẹ́ nì. Àmọ́ kì í ṣe pé kó lọ mọ́ ṣe sìnà, kó lọ mọ́ gbóbìnrin àbí obìnrin kan kó lọ mọ́ bá a ṣe tí ò tí ì ṣe nǹkan tó yẹ kó ṣe lórí obìnrin o. Bọ̀ ó lè ti torí ẹ̀ fẹ́ yàwó ẹlẹ́ẹ̀kejì pé ó dà pé eléyìí yóò fóun ní nǹkan tóun fẹ́. Bọ̀tágbára rẹ̀ ò bá wá ká kó fẹ́ yàwó ẹlẹ́ẹ̀kejì tí ò ní fi ìyà jẹ̀yàwó ilé náà, tí ò ní fi bímọ pa, wọ́n gbọ́dọ̀ jọ understand ara wọn pé nǹkan tèmi mo lè ṣe débì, mi lè ṣe débì. Wọ́n gbọ́dọ̀ jọ gbọ́ra wọn yé.
Ẹ ṣé kó àfàwà, ẹ má bínú, a tún fẹ́ yí àsápá bí ni, torí pé ẹ̀kọ́ là ń kọ́. Ara àwọn kan tí sábà máa ń da ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó rú ni.
Gẹ́gẹ́ bí wọ́n ṣe jọ máa yé wa pé kò sí tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam tí ò kọ́ wa.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ ó ní ẹ̀mọ̀kẹ́ lásìkò tá a wà yìí, oríṣiríṣi àdánwò eré ìlú ń bẹ. Wọ́n ń pè kan ní wheelbarrow, wọ́n ń pè kan ní doggy, wọ́n ń pè kan ní àti ẹ̀mọ́ mọ́mí àdádì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ǹjẹ́ Islam gan tiẹ̀ la àwọn oríṣiríṣi style ó là kalẹ̀ gẹ́gẹ́ báyìí sọ pé kò sí n tí ó wà nú ayé tí ò sínú àdìsí ànábì, pé kò sí tánàbì ò kọ́ wa?
Sallallahu alaihi wasallam.
Ẹ dákun, ẹ bá yànnà lẹ́ẹ̀, torí pé àwọn àdánwò style kan bẹ́ẹ̀ sí wheelbarrow, kátà sókè, oríṣiríṣi ni wọ́n àwọn ọmọ ọ̀dọ́ ọ̀sìn ni wọ́n ń wá.
Ẹ̀ẹ̀kan tó wà ń bẹ̀ ni wípé kò sí ọ̀nà tá a lè gbà fi báyàwó wa lájọṣepọ̀ lẹ́yìn ọ̀nà kan, lẹ́yìn ọ̀nà kan, lẹ́yìn ọ̀nà kan. Islam kọ̀ ká máa ní àjọṣepọ̀ láti ẹ̀yìn, láti ibi tí obìnrin ti máa ṣègá. Islam kọ̀ yun. Ṣùgbọ́n tó bá yá sí pé látọwọ́ iwájú ni, tó jẹ́ ẹ̀tọ́ ibi tí wọ́n ṣe fún wa lẹ́tọ̀ọ́ gangan ni látọwọ́ iwájú, ẹ àbá yíjú òkè ni o, àbá yíjú sẹ́gbẹ̀ẹ́ ni o, àbá àdójúkọ wa ara ni o, àbá kọ̀yìn síra wa ni o, kò sọ́nà tá a lè gbé yín gbà. Àmọ́ pé láti ibi ojú ibi tá obìnrin ti ń ṣe gá, Kó wá já sí pé bẹ́ẹ̀ la máa gbà ṣe ìbálòpọ̀, Ọlọ́run kọ̀yàn.
Tó ti ṣe gá. Kò bá jẹ́ horizontal àbí inverted pyramid.
Nítorí ó kò bá gbé stein jáde látọwọ́ ara rẹ̀, kó má jẹ́ stein tó ti ṣe rí, kó já sí pé òun ló ṣẹ̀ṣẹ̀ gbé stein yẹn jáde, kó sáà ti jẹ́ láti ibi tí wọ́n fọwọ́ sí yẹn, tó lẹ́tọ̀ọ́ yẹn, kò bá so mọ́rin ni o, nítorí
Inverted pyramid. lẹ́tọ̀ọ́. Àwọn nǹkan tó wá ya wèrè.
Ní tá à ń gbọ́ lẹ́nu.
Wọ́n tó sọ̀rọ̀ àwọn ní ṣẹ́kẹ́ṣẹkẹ̀.
Ní ẹ pé ní tá à ń gbọ́ lẹ́nu
Àdáwò ti wọnú ayé o, tó jẹ́ wípé wọ́n tó sọ̀rọ̀ àwọn ní chain lọ́wọ́ báyìí, wọ́n sì tún mọ bára wọn lájọṣepọ̀.
Bá a ṣe ń
Ṣé ìyẹn náà tún ó tọ́ súnà?
Tó bá já sí pé kò sáà ní kó nira bá, kó mọ́ sí lọ.
Allahu Akbar, Allahu Akbar.
Kó mọ́ sí lọ.
Kọ́lọ̀ mi Elédùmarè kó ṣàánú fún wa.
Àmín.
Adúpẹ́ púpọ̀ lọ́wọ́ àfáà wa Sheikh Fatiu níwọ̀nba tẹ́ bá wa sọ. Ẹ́ rí pé àwa náà rí ẹ̀kọ́ kan tàbí méjì dì mú bẹ́ẹ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn la máa ń gbé kinní síra wa. Etí ọ̀pọ̀lọpọ̀ ó ti máa nà nílé pé ẹ́ a jẹ́ pé kò sí style tí ì lè ṣe fún ìyàwó mi, ìyẹn bá kàtà rẹ̀ sórí sílì, ìyẹn bá yàtọ̀ rẹ̀, kó sáà má jẹun tí ó sì palára fún torí ọkùnrin tó lè wọ́pọ̀ lè gbélé, kó wá lọ hangi ẹsẹ̀ ìyàwó síbi fáànù kó wá sùn fẹ́ kó wá sí ẹgẹ.
Kó sáà ti jẹ́ ibi tọ́lọ́run fẹ́. Mọ́ kan lẹ́yìn o. Mọ́ sì kan léegun ẹsẹ̀.
Ẹ wo, kò kú ní bàjẹ́ fún alágbára Ọlọ́run ọba Ẹlẹ́dùmarè. Adúpẹ́ pọ̀ lọ́wọ́ yín tí a pè yín. Ìjẹ́ bá tó pè yín gbá mi kékeré tó bá wa sọ àwọn ọ̀rọ̀ kan nípa mi, ǹjẹ́ tiẹ̀ máa jẹ́ wa?
Ọlọ́run ó fààyè lẹ̀.
Ẹ adúpẹ́ lọ́wọ́ yín lágbára Ọlọ́run. Adó àgbòlùwà tó yin bàbá gbé alórúkọ mi. Ẹ dákun, bẹ́ẹ̀ ṣé wọ́n ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment, ẹ bá dárúkọ yín lẹ́ẹ̀kan sí gbogbo àwọn tó wò yín.
Orúkọ mi ni Ustaz Fatiu Suara, Afa Simple.
Àfáà Simple.
Jazakumullahu khairan.
Ẹ rí i pé wọ́n jẹ́ tó lóòótọ́, ṣùgbọ́n wọ́n kì í sínú nǹkan ò ní ṣe wá. Ẹ jẹ́ ká ní ọjọ́ rere.